Mi ò sọ pé Adébánjọ kì í ṣolórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re o, Bàbá Fásọ̀rántì ló sọ bẹ́ẹ̀. Olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ́lẹ̀, Olóyè Reuben Fásọ̀rántì, ti ní Alàgbà Ayọ̀ Adébánjọ ṣì ní aṣáájú ẹgbẹ́ náà lọ́wọ́lọ́wọ́. Ó lóun ò fìgbà kankan sọ pé kì í ṣe òun ní olórí ẹgbẹ́ náà, àwọn oníròyìn ló ṣi òun gbọ́. Olóyè Fásọ̀rántì ló fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta nípasẹ̀ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Adédàpọ̀ Abíọ́lá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù kọkànlá yìí. Bàbá ẹni ọdún 96 ọ̀hún ní irọ́ àti àṣìgbọ́ pátápátá lohun táwọn oníròyìn kan ń gbé kiri, èyí tí wọ́n fẹ́ẹ́ fi ṣì àwọn èèyàn lọ́nà kí wọ́n sì tún fọ́ ẹgbẹ́ náà sí wẹ́wẹ́. Ó lóun ò fìgbà kankan sọ ọ́ jáde rí pé Ayọ̀ Adébánjọ kì í ṣe adelé aṣáájú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tàbí pé kí wọ́n máa kó gbogbo ìpàdé tí wọ́n bá tún fẹ́ máa ṣe kúrò níjẹ̀bú tí wọ́n ti ń ṣe é padà bọ̀ nílé òun lákùrẹ́. Bàbá ní ohun tó jẹ òun lógún jù lọ lásìkò yìí ní bí wọn kò ṣe ní fọwọ́ rọ́ ìran Yorùbá sẹ́yìn nínú ètò òṣèlú Nàìjíríà, àti bí Afẹ́nifẹ́re yóò ṣe tẹ̀síwájú nínú ìpòǹgbẹ rẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.